Ah, rárá rárá mà o.
Ẹ ṣàmì.
No, ogun ayé wa ò sùn lọ, Ronaldo ló ní.
Sùúrù.
Èmi tẹ rò pé ọ ń bọ̀ láti lọ àwọn zoo lọ ìyá bí.
Praise God. Kò sí problem ma.
Ẹ jẹ́ ká wọnú bí ẹ ṣe gan ni bá mi.
Ẹ máa bọ́ bí pẹ́pẹ́ ma. Thank you ma. Ẹ ṣé ma.
Àkórí Bible study wa lẹ́nìí yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa Anna.
Kí ló sọ pé ó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Kí ló sọ pé òun ṣe nísìnyí?
Ẹni bo.
Mummy yìí, mummy ex girlfriend mi ni. Ẹ náà.
Ẹ fọmọ wọn rí.
Èmi àtọmọ wọn yẹn á divorce nítorí kò mọ eré ṣe.
Kò ní level ni ẹ ṣe
Ah.
Màá pè é fídíò kọ̀.
Àṣepára ilé ni.
Mummy Hannah, mo ṣàǹsọ mummy Hannah ni. Ó ti
Our ex in law.
Your mama dey here.
Anna, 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 Anna. I'm not back o, I'm not back. Daddy, mo mọ mummy mi.
Ó mọ̀ wọn lọ́nà o.
Mo mọ àwọn ni mummy Anna, ex girlfriend mi. Anna, Anna, say hello to mommy. Anna.
Ẹ jọ wá ṣe ẹmọ ẹni. Kí ló jọ kí ló fà tó fi sọ pé Anna, Anna, nígbà tí wọ́n sọ àkórí ìwà àkórí Bible study fún yín pé Anna, ó tó pé Anna ọmọ yìí ó fẹ́ gbèpè.
Bọ́dà, ẹ wá. Ẹ wá. Ṣé ẹ yọnu?
Lẹ́nu ìyàwó deputy.
Deputy can.
Yes.
Ló ń sọ sẹ́ ìyọnu.
Ó frustrate wọn dé díẹ̀.
Ṣé ẹ́ńjìnì ayé yín ò fẹ́ yọnu báyìí?
Ọmọ mi ni ẹ jọ náà.
Gbogbo èèyàn, ẹ dìde, ẹ jẹ́ á gbàdúrà. Nítorí bọ̀dá ìyá máa gbàdúrà.
Ọmọ yín tiẹ̀ ní.
Sórí wàá gbàdúrà yẹn tọkàntọkàn ni. Wàá sọ pé Olúwa o.
Olúwa o.
Gbogbo agbára tó ń ganu sí ọ̀rọ̀ ayé mi, tí ò fẹ́ kí n jáde tán. Ẹ̀mí mọ́ ẹ kọ́ ṣe lẹ́gọ̀ọ́bà. Ó yá, gbà á ní àdúrà. Wọ́n ní kó gba àdúrà.
Jésù Olúwa wa.
Daddy, come, Daddy, come, come abeg.
Come and do what? Lọ́lájọ́.
Daddy, come.
Gbogbo jọ let there be orderliness.
Come first.
Lórí sọ pé ẹ jẹ́ ẹbọ fún àwọn tó ń darí yín. Torí yín pé sá.
Wetin mean of all this?
Ẹ̀yin ọmọ ẹ̀mí, ẹ fẹ̀mí sọ̀rọ̀.
Play with leg over. Leg over for wetin?
Àwọn ẹ̀mí yẹn ló ń fò lọ. Máa wọ ẹ̀mí yẹn lórí fence, ó wà lórí fence.
Ìyẹn ọkàn yín.
Gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ wọ́n fún bọ́ọ̀lù.
Ọkàn yín. Kí ló dé gan-an, kí ló dé ṣe?
Kọ́ lọ straight ká parí sí.
Go scatter here.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sùn.
Just avoid that zoo. These people are even behaving like people from zoo.
It is zoo, your father's zoo. Ṣé bàbá ẹ ló ní zoo? Leave it.
Ah.
You church.
Daddy di jẹ dodo.
Ọ̀dẹ̀ lè sọ òdodo mọ́.
Wọ́n ló dín fún mi.
Ẹ jẹ́ ká padà sínú Bíbélì.
Jẹ dòdò Ibo.
Àwọn òsín bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí wà bẹ́ẹ̀ bóyá kẹ́ ẹ padà wá.
Ọlọ́run má jẹ́
Sórí Anna, ìyàwó àkọ́kọ́ Elikana ni. Pẹ̀nínà ni ìyàwó ẹlẹ́ẹ̀kejì. Sórí Pẹ̀nínà ó bímọ, ṣùgbọ́n Anna kò bímọ. Anna wá gbàdúrà bí ẹni tó mutí yó.
Yóò gbọ́ kí ló ń ṣe ẹ́?
Anna gbàdúrà bí ẹni tó mutí yó. Ó ní, Olúwa o, ìwọ ló gbé mi kúrò nínú àkìtàn tó gbé mi wọnú ògo lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa, mo fẹ́ finú ṣoyún, mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Gbọ́mọ pọ̀n. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
Anna lọ. Ẹ fẹ́ sọ̀rọ̀ sọ.
Thank you, ma. On a norms, I no suppose to talk first. Na me dey only cast ele. But because of wetin you talk, you don do mistake. I need to correct you. You talk say Anna dey pray as if e mọtí. No be say as if e mọtí, e mọtí. Now my question be this: which ọtí e mu? Ṣé na Hennessy?
Àbí kásà?
Àbí kasa? So based on say the way you talk am, that means e dey do as if e dey do gangan.
Ẹ̀yin ọmọ ogun o, ṣe ti ṣetán àti gbàdúrà?
Jọ̀ọ́ bá mi dáwọ́lé gbogbo ẹ̀mí ọtí inú ayé ẹ̀. Olúwa, ẹ gbà ní àdúrà ẹ̀mí ọtí. Yes, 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 yes.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Wo, èmi like church.
Wonders never end.
Àwa sì ní ìbéèrè o.
Ẹ fẹ́ sọ nǹkan, bọ̀dà?
Bẹ́ẹ̀ni, yes ma, mo gbọ́ lọ̀ngá nu ayé yín ma.
Má gbẹ ní bọ̀dì kan. Ta ló ń gbé gánà ayé wọn? Òun yẹn má gbèyàn ga.
Wàsíù, Wàsíù, jókòó.
Daddy, ẹ Ó dẹ̀ má bínú.
Ta ló ń gbé ga?
Ó ti tó ẹ báyẹn, kí ló dé? Wọ́n ṣe ní gbé ga.
Ẹ mo kàn fẹ́ advice wọn pé tó bá yẹ pé ìsàládùúrà dé ni kán ní sùúrù, bóyá wọ́n á lè kó àdúrà yẹn pọ̀.
Àbí?
Ìyẹn first. So question mi méjì ni. The first one ni pé wọ́n sọ pé Anna, pé ìyàwó Elkana ni.
Breathe.
Elkana. Èmi tẹ̀rù ó dà pé ìyàwó Kanayo Kana yìí. Ìyẹn for second one ni pé Anna máa ń lọ sí Shilo. Wọ́n sọ pé ó máa ń lọ sí Shilo. Shilo yẹn, country wo ló wà and the state wo ni?
Ibẹ̀ yẹn ti máa kọ́ mi.
Ah!
Ìyẹn simple na. Ṣílò wà lógùn State ní Sango.
Now, sorry, ṣé ìṣe Ṣílò sí bàbá Oyèdépò?
Yes now.
Ní Sango.
Ọ̀tà.
Ibẹ̀ ló ti wá.
Ṣílò.
Ibẹ̀ ló ti wá.
Kaduna, Kaduna ni.
No,
Kaduna.
Tọ́ta ni o.
So now èmi fẹ́ buttress point wọn mà. So a jẹ́ wípé bàbá Oyèdépò tó wà ní Ṣílò yẹn, àwọn ní Eli. Now since tí bàbá Oyèdépò tó jẹ́ Eli tó sì wà láyé, Anna wà ńkọ́? Ṣé ẹ̀yin ni Anna yẹn ni?
Ah, a jẹ́ kí bàbá Oyèdépò ló bí Anna nìyẹn. Bàbá Oyèdépò ló bí Anna.
Abi na she pray for the Anna, wetin they call Anna may born pikin.
No, na she born.
Ta ló wá bí Anna?
Daddy.
Deputy kan káwọ́ lé orí.
Níbi tí a dé yìí.
Yes ma, ẹ jọ̀ọ́, ta ni Anna?
Anna. Ó dà pé Anna yẹn ni omijé ojú mi.
Tó ń bẹ̀bẹ̀ fún àná.
Wàhálà máa bẹ̀rẹ̀.
Omijé ojú mi ń bèrè àánú rẹ̀ bàbá. Yeyeye. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run. Ayé retí ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ bàbá mi.
Ẹjọ́ máa, ẹjọ́ máa, ẹjọ́ máa. Wọ́n mi èmi ẹjọ́ mi bẹ̀ wò. Èmi ni mo gbà pé tí mo pè wọ́n wà.
Jerry, daddy, ní ìta bá dé yìí báyìí, ó dà ń pa àmà pàpà sọ ṣọ́ọ̀ṣì ń dì sọ pákó ni.
Ṣé o ti gbọ́?
And why? Why?
Ṣé o ti gbọ́?
Why?
Wetin you dey do?
Why now?
Ẹ̀yin ọmọ ogun, ẹ lọ wó gbogbo ẹ, ẹ lọ wó gbogbo ẹ kalẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, àní ẹni sùúrù.
Daddy.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Kò lè ṣẹlẹ̀. No, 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 no. Wọ́n rọ̀, no, wọ́n rọ̀ yẹn, wọ́n mọ̀ yìí, wọ́n rọ̀ yìí, wọ́n rọ̀ yìí wọ́n. Ẹ̀ daddy o, yé daddy, ẹ ṣàánú yé ah ẹ ayérayé o, Jésù ṣàánú mi, Jésù ṣàánú mi. Ó ti padà wọ́n mi, ó ti padà wọ́n, ó ti padà, ó ti padà. Ẹni orí yọ, ó di ilé.
Ẹ̀yin ọmọ mi, apá ẹ̀yìn. Mú gòlò ẹ̀yìn, mú gòlò ẹ̀yìn, mú gòlò ẹ̀yìn.
Moving on.
Orí ẹ̀ pé kó tè máa ṣe báyìí fún mi. Délé! Ẹ lọ pa ikọ́ wà mẹ́yẹ.
Ẹ bíbí.
Ó káre, akọ̀kúta.
Níbo lẹ lẹ́wà?
Èyí mẹ́yẹ.
Máa pa wọn dànù. 70 years old man.
Yẹ pé dókítà pa àgbà àwọn patient. Ogun ẹ̀kẹ́.
Ogun ẹ̀kẹ́. Daddy, ogun ẹ̀kẹ́. Daddy, ogun ẹ̀kẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ogun ẹ̀ onírọ̀ burúkú.
Mo fi ṣe ẹyẹ.
Ìyá ẹ̀ sàn. A ti pa wọ́n.
Well done.
Gbàgbẹ́rẹ́ nù jọ. Mo ti sọ fún yín pé ọdún yìí, bó bá ṣe gbé wèrè wá, wọ́n á rí bó bá ṣe dáadáa, wọ́n máa rí dáadáa. Gàzọ́ lọ ọmọ mi ò ní.
Màá gàzọ́ lọ.
Ó ṣe ọmọ mi, ó tún ní kí n gàzọ.
Wo.
He say make I gàzọ.
Comot under can. We no want it. Comot under can. Dawa. Wetin I talk?
Make I dawa.
Àti sọ fún kẹ kó nǹkan ẹ bọ́ sáà sáré.
Wetin be this? Bọ́sà sàrùdì àti kan.
Àsàròdì yẹn gan lọ fà NASFAT lọ.
Ó lẹ ti rí deputy governor of Nigeria.
Deputy kan.
See, stay where there is peace. Stay where there is peace.
I want problems always.
Ah, fìlà wọn ló gbà ní fìlà deputy.